من غيرك قلت حيلتنا، بك يا الله تعلقنا، بك يا الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا إله إلا أنت سبحانك إنا كنا من الظالمين. أشهد أن لا إله إلا الله الملك الحق المبين، وأشهد أن حبيبنا ونبينا محمدا هو عبد الله ورسوله المبعوث بشيرا ونذيرا ورحمة للعالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. A fi Ọlọ́run fi wá ìṣọ́ níbi aburú ṣaitan, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ọ̀tá àkọ́kọ́ fún ọmọ ènìyàn níbi àìmọ́jẹ́ kí ọmọ ènìyàn kó ródodo kó gbà. Ọlọ́run má ṣe yà wá ya ṣaitọ́nù. A tún bẹ̀rẹ̀ ètò wa tòní yìí náà pẹ̀lú orúkọ Ọlọ́run, èyí tí èèyàn máa ń rí àṣeyè lára rẹ̀ nígbà tí èèyàn bá ti fi bẹ̀rẹ̀ gbogbo ohunkóhun. Ọlọ́run, ìrẹ ni a wá ní olùrànlọ́wọ́. Wọ́ la wá ní olùfinimọ̀nà. Abẹ̀ẹ́ ni Ọlọ́run, má dá wa dá o. Ṣàlékún ọ̀nà mọ̀ wa gẹ́gẹ́ bí ẹ̀dá tí a sì jẹ́. Àṣìṣe oníṣàyí mọ́mọ́ bá wa ń dà kọ̀ gan. Ọlọ́run, àṣìṣe wa àti ìta àti ẹ̀mọ̀ tá a ṣe náà, dákun má ṣàyí bá wa yááfì ẹ̀. A jẹ́rìí pé ìrẹ ló lórogún, o ò sì lọ́bà kan. Ìrẹ náà ló dá sánmà, ilẹ̀ náà titi ẹni. Ohun tí sì ń bẹ láàrin ìkíní kejì wọn, àti tí ń bẹ nínú sánmà àti tí ń bẹ nínú ilẹ̀, kò sí èyí tó ṣẹ̀yìn rẹ̀ ń bẹ. Àtọrọ ìkẹ́ rẹ àti ìgẹ̀ rẹ fún òjíṣẹ́ kẹyìn fún gbogbo àgbáńlá ayé, ìyẹn Ànábì wa Muhammad ọmọ Abdullah. Ìkẹ́ yìí, àtọrọ rẹ̀ fún aráalé Ànábì wa Muhammad. Àtọrọ ìkẹ́ yìí fún gbogbo àwọn sàábì Ànábì wa Muhammad àtàwọn tí wọ́n tẹ̀lé àwọn sàábì yìí, láwọn tí wọ́n lo ìgbésí ayé wọn fẹ́sì Islam, wọ́n lo owó wọn tí wọ́n ní, wọ́n lo àlàáfíà wọn, wọ́n lo ìmọ̀ tọ́lọ́hun fún wọn fẹ́sì Islam. Islam náà ló fi dán kóró ní gbogbo ìdọ̀tí tí máa ń dọ̀tí nǹkan ló fi jìnnà sí, ló fi mọ́, ló fi tó fi ṣe fáàrí lónìí fún gbogbo mùsùlùmí.
Ọlọ́run wọ́n ṣe ìbá wa kẹ́ wọn látòrí àwọn tàbíìn lórí àwọn olùmọ̀ ńlá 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 tí wọ́n gbìyànjú, tí wọ́n jẹ́ ká dá pàtàkì Alukur'ani mà, tí wọ́n jẹ́ ká dá pàtàkì súnà Ànábì wa Muhammad mà, kí wọ́n á jẹ́ ká mọ̀ yàtọ̀ láàrin méjèèjì, èyí tí ó lè máa jẹ́ irọ́ àdáparọ́ nínú súnà Ànábì wa Muhammad tí wọ́n tètè yanjú ẹ̀ sọ́tọ̀. Ní gbogbo ẹni tó bá fẹ́ mọ òdodo lónìí kò nídìí kó dààmú jù. Àwọn kan ní wọ́n ṣiṣẹ́ yìí, Ọlọ́run á bẹ̀ ọ́, bá wa kẹ́ àwọn náà, àwọn náà ṣojú kòkòrò kẹ́ yìí o, mọ́ṣá ìkẹ́ wa láyé, dákun kẹ́ wa nínú sàárè tó bá di gbangba àlìkíyàmà, ṣe wá lọ́mọ gidi lẹ́yìn Ànábì wa Muhammad láti lọ wọ àlìjáná tààrà. Ẹ̀yin tèmi lórí iléeṣẹ́ wa yìí, Sunna TV Yorùbá, àtúndé bá a ti ń dé akẹ́yìn náà kó ìdá nǹkan mà bàtẹ́ yìí jókòó tẹ́yìn fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, tẹ́ fẹ́ gbọ́ súnà Ànábì wa Muhammad, nǹkan kan lẹ́fílẹ̀ lẹ́fẹ́ fi ṣe yẹn. Ẹlòmínà wàá di ìranù táwọn náà ń ṣe, ẹlòmínà wo nǹkan míì náà nínú tẹlifíṣàn tiwọn. Akẹ́yìn náà kú oríire, Ọlọ́run kó ṣe àlékún ọ̀nà mọ̀ wá jù báyìí lọ. Ìpàdé mi àtẹ̀yìn lórí ètò yìí ń lọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ, tí àfáà wa ńlá ni, àfáà dáradára, ọba àwọn ni tí wọ́n ṣàkólé kan àsọ́lẹ̀ Ànábì wa Muhammad níkẹyìn tí àwọn sàábé lọ, tásọ̀lẹ̀ fẹ́ mẹ́dún tá a fẹ́ kọ kalẹ̀, tá a fẹ́ mọ yanjú pé èyí ló dáa lọ́dán lọ́mọ́koro, èyí ẹja tún wò dáadáa. Ìyẹn tèmi Al-Imam Al-Bukhari. Ìpàdé wa àkọ́kọ́ a sọ̀rọ̀ nípa ta ni Ìmáàmù Bukhari. Wọ́n tó bá tí wò tó jẹ́rẹ́ èyí ló ti gbé gbìyànjú ó kù tá a tún fi hàn lórí Sunna TV, gbìyànjú kó gbọ́ yẹn náà kó lè mọ ta ni Ìmáàmù Bukhari tí wọ́n tiẹ̀ ń sọ. Bàbá yìí Muhammad bọ́ni Ismail bọ́ni Ibrahim lórúkọ rẹ̀. Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà níbi ká fi mọ èyí tó mọ́ kóró tó dájú nínú àsọ́lẹ̀ Ànábì wa Muhammad àti súnà Ànábì wa Muhammad lápapọ̀. Ló fi jẹ́ pé lẹ́yìn Al-Qur'an, súnà Ànábì wa Muhammad lọ́kàn, ẹ̀yin náà ti mọ̀ yẹn. Èyí tó wá dájú jù nínú tíra àsọ́lẹ̀ Ànábì wa Muhammad, àwọn tíra hadith, nàmbà wá ní ẹ̀ Sahih Bukhari ni tó sọ tíra rẹ̀ Al-Jami'u Sahih. Ẹ̀yin tèmi, ìpàdé ẹlẹ́kejì tí a ṣe, a sọ̀rọ̀ nípa pàtàkì káníyàn dá. Kí là ń pè láníyàn? Báwo là á ti dà níyàn ọ̀hún? Ìyẹn lèmi àtẹ̀yìn ní àjọsọ, àjọṣàlàyé rẹ̀ fúnra wa látara asọ́lá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tọ́pọ̀lọpọ̀ àwọn afáàfin máa ń bẹ̀rẹ̀ tíra àdìsí wọn. Òun ni innamal a'malu binniyat.
Ìpàdé tòní níjẹ́ kẹta lórí àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad inú tírà Ìmáàmù Bukhari inú Sahihul Jami'u ẹ̀. Nínú tírà yìí, hadith tí màá kà yìí ó ń bẹ nínú ẹ̀, torí ó dá bàbá ní a fẹ́ máa ṣàlàyé súnà Ànábì wa Muhammad fún wa nínú Sahih Bukhari, báwo lànábì ṣe bẹ̀rẹ̀ sí máa gba iṣẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ó yẹ kí amọ̀ yẹn náà níbà ṣókí, kẹjẹ kí àwọn tá a wà lóru ká náà fìdílé nǹkan, ká farabalẹ̀, ká gbàgbé nípa ohun tí ó lè máa ṣerú ẹ lọ́kàn wa níbi wàhálà ayé, láti lè kẹ́kọ̀ọ́ nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àdìsí òun ni àdìsí ẹlẹ́kẹ̀ẹ́ta nínú tírà yìí. Haddathana Yahya bin Bukayr قال حدثنا الليث عن عقيل عن ابن شهاب عن عروة بن الزبير عن عائشة أم المؤمنين أنها قالت. Àwọn tí adórúkọ síwájú yẹn, àwọn tí wọ́n gba àdìsí náà wá ní títí kó tó bọ́ sí Ìmáàmù Bukhari lọ́wọ́. Ẹ rí i pé bẹ́ẹ̀ bá tiẹ̀ máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àwọn orúkọ tá a kọ́ kà nígbà tí ó débi kan, ẹ gbọ́ àná Aisha ta ummul mu'minin, Aisha yóò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam adórúkọ rẹ̀ ń bẹ̀ yẹn. Ẹ̀rí àwọn àdìs tí a máa ń sábà gbọ́ kó tó di pé ọ̀rọ̀ kan ànábì pé ànábì sọ báyìí, mo gbọ́ tànábì sọ báyìí, sàábé ló gbọdọ̀ gbọ́ tí ó sọ fẹ́ni tí ò sí ń bẹ̀, títí táwọn sàábé náà ó máa padà sọ fáwọn tábì tí wọ́n tẹ̀lé wọn. Ọlọ́run kó yọ́nú sí gbogbo wọn. Aisha ìyàwó Ànábì wa Muhammad ń sọ báyìí: awwal ma budi'a bihi Rasulullahi sallallahu alayhi wa sallam min al-wahy ar-ru'ya as-salihatu fi an-nawm. Aisha ó ní ohun àkọ́kọ́ tí wọ́n fi bẹ̀rẹ̀ iṣẹ́ fún òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad, ar-ru'ya as-salihatu fi an-nawm, òun làlá tó dáa tánàbí àmọ́ la. Fakana la yara ru'ya illa ja'at mithla falaki as-subh. Ànábì fúnra rẹ̀ sallallahu alayhi wa sallam kì í láàlá kan tí ìbá ṣe pé tó bá lálàá yẹn bù ṣe, tó bá fi tají, aríhun tó lá ní gẹ́lẹ́ bó ti lá tí ò níyàtọ̀. Lágbèjúwe pé èèyàn lálàá pé mo sì jókòó mo ń wo Sunna TV, nígbà tí ilẹ̀ mọ́ ó wà ríra rẹ báyìí pé àá mo lá lánàá, mo lá ní àlá lánàá lóòótọ́, mo ní mo sì wá ń di ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni àlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àmọ́ sábà jẹ́. Thumma hubbiba ilayhi al-khala. Ànábì fúnra rẹ̀ ó jẹ́ nìkan tó ti nífẹ̀ẹ́ sí pé máa kó láàrin èèyàn, máa lọ bọ́ sọ́tọ̀. Ẹ̀rí Wa kana yakhlu bi gari Hira fayata'annath fi. Ìwọ kan bẹ, ihò kan bẹ lórí òkè ńlá kan nílùú Mẹ́kà tó ń pè ní Garu Hira. Ẹ̀rí lórí Jabal Tur. Ànábì a máa lọ bọ́sáyè yẹn, a máa lọ wọnú ihò náà. Fayatahannatha fi. Ànábì tó bá wà mẹ́ láti lọ ṣèjọ́sìn fọlọ́hun ni, pàtàkì lọ ní òru. Ànábì ibẹ̀ ni máa ń lọ bọ́ sí. Táyì bá wà ń bẹ̀ sáà, àkó ń bẹ̀, á padà sílé. Tó bá délé, yóò ṣojúṣe ti lé níbẹ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ Khadija. Bó ti ń paramọ́ nínú ihò yìí, bẹ́ẹ̀ náà ni a máa paramọ́ nílé ńgbà tó bá padà sílé. Hatta ja'ahul haqqu wa huwa fi gari Hira. Ànábì á wà lórí ìṣesí yẹn títí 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 tí iṣẹ́ wa dé bá Ànábì wa Muhammad nínú kòtò gògó Hira nílùú Mẹ́kà. Báwo ni iṣẹ́ yìí wá dé wá bá? Faja'ahul malak faqala iqra. Malaku Jibril alayhi salam ó wá bá òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad nínú ihò yìí. Wọ́n sọ báyìí fún Ànábì wa Muhammad yìí pé iqra, ó yá kà. Qala ma ana biqari. Ànábì ní ah, mi ì ṣe nìkan tó mọ nǹkan kà, mi ò kọ́ bá àti ń kà nǹkan tuntun lè yí o. Qala, Ànábì wa ń ròyìn tí ń sọ báyìí, fa akhadhani fagattani hatta balaga minni al-jahda thumma arsalani. Nígbà tí mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, Malaku Jibril wá gbá mi mú, ó fún mi títí débi pé ẹ̀mí mi fẹ́ pin. Thumma arsalani, lẹ́yìn náà ó sì wá tú mi lẹ̀. Gbàtọ́ wá tú mi lẹ̀, kò dákẹ́ o, ó tún sọ báyìí pé iqra, ó yá ká. Faqultu ma ana biqari. Mo tún sọ fún un lẹ́ẹ̀kan sí pé à, mi iṣẹ́ nìkan tó mọ̀ bá àti mọ̀ ń kà, mi ò mọ̀ nǹkan kan kà. Fa'akhadhani fagattani thaniya hatta balaga min al-jahd thumma arsalani. Ó ti jẹ́ fún mi lákọ̀ọ́kọ́, ó ti jẹ́ fún mi bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì náà, ó tún gbá mi mú gidi ló fún mi débi pé alẹ́ mi fẹ́ pin. Lẹ́yìn náà ó sì tó fi mí lẹ̀. Nígbà tó fi mí lẹ̀ bó ṣe kò dákẹ́ o, ó tún sọ gbólóhùn yìí bákan náà pé àní ò kà. Ànábì sallallahu alayhi wa sallam tó ti jólódodo fúnra rẹ̀ lọ́jọ́ tó pẹ́, kò wí gbólóhùn mi. Nígbà tí ó sì mọ̀ kà, kò sí ohun tó yóò wí fún ni pé mi ò jẹ́ nìkan tó mọ̀ nǹkan kà, mi ò kọ́ nípa bá àti kà. Wọ́n á sọ báyìí fún pé ẹlẹ́kẹ̀ẹ́ta yìí pé iqra bismi rabbika alladhi khalaq, khalaqal insana min alaq, iqra wa rabbukal akram alladhi allama bil qalam, allamal insana ma lam ya'lam. Náà nínú àdìsí tèmi àtẹ̀yìn tá a jọ ń kà yìí, tá a sì jọ ń gbọ́ yìí, nígbà tí malaku Jibril àbí màláíkà Jibril bẹ́ẹ̀ ti máa ń pè malaku ni, tí wọ́n bá pọ̀ ní máa ń di màláíkà. Ẹ̀rí kò burú, màláíkà Jibril bá sọ malaku ẹ̀mí ò ní orúkọ míì túlì yẹn rárá o. Tó bá jọ kan malaku ni, tó bá pọ̀ di màláíkà. Wọ́n sọ fún mi pé ikra bismi rabbika alladhi khalaq, ká kan tí mo ní o kà pẹ̀lú orúkọ ọba rẹ̀, ọba tó dá gbogbo ohunkóhun. Khalaqal insana min alaq, Òun náà ló dá ọmọ ènìyàn. Inú ẹ̀jẹ̀ dídì náà ni ó ti ṣẹ̀dá ọmọ ènìyàn lẹ́yìn ìgbà tó kò nínú omi lásán. Ikra wa rabbukal akram, àní òkà ọba tó dáa tá à ń wí yìí, ọba alápọ̀nlé jù ni, ọba alápọ̀nlé jù ni, ọba òdodo ni. Ah, Ànábì wa gbọ́ yìí, èyí tá a kà yìí ní jẹ́ iṣẹ́ àkọ́kọ́ tó kọ́ dé bá Ànábì wa Muhammad nínú Al-Qur'an. Faraja biha Rasulullahi sallallahu alayhi wa sallam yarjufu fuwadu. Nígbà tí Ànábì gbọ́ yìí, èmi rẹ̀ wá ń mì ní felefele, èmi ọ̀hún mì. Ànábì fi gbígbẹ́ ló padà sílé. Fadakhala ala Khadijata binti Khuwailid radiyallahu anha. Ànábì wa Muhammad nígbà tó délé tó wọlé tọ̀ Khadija, Ọlọ́run kó yọ́nú sí, ìyàwó àgbà fánàbí wa Muhammad, ìyá àwa olùgbàgbọ́ òdodo. Ó ti wọlé báyìí, ó ní zammiluni zammiluni, ẹ daṣọ bò mí o, ẹ daṣọ bò mí o, ẹ daṣọ bò mí o. Fazammaluhu hatta dhahaba anhu ar-raw. Nígbà wọn gbọ́ bẹ́ẹ̀, àwọn náà ò ṣe méní, wọn ṣe méjì, wọ́n sì mú aṣọ wọn dàbò òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Ó wá sọ báyìí fún Khadija pé báyìí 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 ló ṣẹlẹ̀ sí mi lónìí. Ẹ̀rí, laqad khashitu ala nafsi, ẹ̀rù wa bà mí. Ẹ báwo lọ̀rọ̀ mi ó ti já sí o, èyí tún lè yí o. Faqalat Khadija, ìyàwó rere, ìyàwó alálùbáríkà, ìyàwó tá a fi tọrọ ìyàwó, ìyàwó àrídùnnú. Wọ́n sọ báyìí fún ọkọ rẹ̀ yẹn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kọ́lọ́n kó yọ́nú sí àdì Khadija. Ó ní kálá, ẹ̀rù lẹ̀rù tí ń bà ọ́, wallahi ma yukhzika Allahu abada. Wọ́n jẹ́ kánú ó bà ọ́, mo fọba adẹ́dàá fi búra fún ọ, ojú òní tì ọ́ láyé, ojú òní tì ọ́. Jẹ́ o tún lọ dá ọ lójú pé látàsílò rahim, pẹ̀lú ohun tó ló ṣe ìhun yìí, pẹ̀lú ohun tó lórí yìí, pẹ̀lú òró tó fún mi yìí, ó jẹ́ nìkan tí ó mọ sopọ̀ ẹbí papọ̀, ẹbí lọ́tún, ẹbí lósì, ẹbí ńwájú, ẹbí lẹ́yìn, ìrẹ́ ló mọ sùn wọn papọ̀ tí wọ́n bá fẹ́ já. Wa tahmilul kal, ohun tẹ́nìkan bá ṣe láṣẹ tì, yálà àìlágbára ni ara, yálà àìnímọ̀ nípa rẹ̀ ni, ìrẹ́ ló jólùrànlọ́wọ́ rẹ̀ tí ó fi ṣe láṣeyè. Wa taksibul ma'dum. Khadija ní sọ bẹ́ẹ̀ fanabi wa Muhammad, ìfìfì lọ́kàn balẹ̀ pé ẹni tó bá bá ẹkún dọ́dọ̀ rẹ̀, ẹ̀rín ni ó bá lọ. Ẹni tí ò láṣọ tó dọ́dọ̀ rẹ̀ yóò raṣọ wọ̀. Gbogbo ẹni tára bá ní tó bá dọ́dọ̀ rẹ̀ yóò rí rọrùn. Wọ́tàkìrì dọ́ìf, ó sì jẹ́ nìkan tí yóò mọ̀ ṣàpọ́nlé àlejò jù. Wa tu'inu ala nawa'ibil haqq, ó sì jẹ́ nìkan tí ṣòro bá dé, wọ́n mọ̀ pé ọ́, wọ́n mọ̀ wá bá ọ ìpè àdánwò yìí dé o, àjálù dé o, kó lè máa gbé kó fún wa. Fantalaqat bihi Khadijatu hatta atat bihi Waraqata bun Nawfal bun Asad bun Abdul Uzza.
Bọ́nà ammi Rasul bọ́nà ammi Khadijata radiyallahu anha. Khadija nígbà tí ó rí bẹ́ẹ̀, obìnrin tó gbọ́n, tẹ́lí rẹ̀ pé, tó mọ ohun tó dáa, kí ló ṣe? Ó sì ní ó mọ́kọ rẹ̀ lọ́wọ́, ó ló yá o, máa tẹ̀lé mi. Ó bá mú òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́dọ̀ ọmọ àbúrò bàbá rẹ̀ tí ń jẹ́ Waraqatu bin Nawfal. Bàbá yìí àgbàlagbà ni, nígbà ojú dúdú ó ṣe ẹ̀sìn Nàsárà. Nígbà tí ìpèpè mímọ́ tẹ̀lé Ànábì Isa alayhi salam wà ńlẹ̀, ó fi òòṣà ńlẹ̀, ó fẹ́ bọ́ ńlẹ̀, ó tẹ̀lé wọn. Bàbá yìí kánà yaktubu al-kitaba al-ibraniyya wa yaktubu min al-injili bil-ibraniyya ma sha Allah an yaktub. Ó jẹ́ nìkan tó mọ bá a ti kọ èdè kan pè ní Ibraniya. Èdè yìí wà nínú àwọn èdè tí wọ́n fi kọ Taurat àti Injil. Bá a ti fi Lárúbá fi kọ Al-Qur'an, bá a ti fi Lárúbá kọ Al-Qur'an, bẹ́ẹ̀ ni èdè yìí wà nígbà náà. Tó àwọn àbí tí wọ́n tún ń ṣèdè yìí lónìí kò pọ̀ mọ́, bàbá ni ó wà. Ẹ̀rí.
من غيرك قلت حيلتنا، بك يا الله تعلقنا، بك يا الله.
Khadija ó mú ọkọ rẹ̀ lọ́wọ́, ìyẹn òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad, dọ́dọ̀ bàbá yìí. Yẹ́bà tí bàbá yìí ti dàgbà, kọ́dà ó ti fọ́ lójú. Faqalat lahu Khadija yabna am isma' min akhik. Khadija pé bàbá yìí pé ìrẹ́ ọmọ àbúrò bàbá mi, gbọ́ ohun tí mo mú ọkọ mi wá, ohun tí mo torí ẹ̀ mọ́kọ mi wá, gbọ́ ohun tó fẹ́ wí. Ẹ̀rí lára ẹ̀kọ́ nìyẹn. Ìdí gbígbà tí Àdíjà débẹ̀ tó ní lọ́wọ́ nígbà Àdíjà ló ti gbá wájú ní pèrèpèrèpèrè pèrèpèrèpèrè pèrèpèrè, báyìí ló ṣe o, nǹkan ni o, ẹ gbà mí o, ẹ ṣe gbá o, ẹ ṣàwo ọ̀hún. Ẹnu ọlọ́rọ̀ lọ̀rọ̀ ti máa ń dùn. Ẹnu ọlọ́rọ̀ lọ̀rọ̀ ti máa ń dùn. Àdíjà ní ẹ̀yà gbọ́ ohun tó fẹ́ wí. Ẹ̀rí àyíṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ lẹ́yìn àgbàlagbà wí. Faqala lahu Waraqa yabna akhi madha tara. Ẹ̀rí kọ́kàn òyíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad náà lè balẹ̀. Bàbá àgbàlagbà tó lẹ́kọ̀ọ́, kánàbí ó tó máa sọ̀rọ̀, òun náà ló yanu pé ìrẹ́ ọmọ ìyá mi, ẹ̀rí kí ló rí, kí ló ṣẹlẹ̀ sí ọ? Òun bá nàbí wí bẹ́ẹ̀. Fa akhbarahu Rasulullahi sallallahu alayhi wa sallam khabara ma ra'a. Nàbí wá fún Waraqatu bin Nawfal, ó fún ní ìró ohun tó rí. Waraqatu bin Nawfal, gẹ́gẹ́ bí ohun tá a wí, gẹ́gẹ́ bí ohun tí mo wí nísìnyí pé àgbàlagbà ni, ó ti bá àwọn ẹni àná ṣe, ó nímọ̀ nípa Taurat àti Injil, kódà ó wọnú ẹ̀sìn wọn nígbà tí iṣẹ́ Isa kò lé Ànábì Isa alayhi salam. Wọ́n sọ báyìí fún Ànábì wa Muhammad: hadha an-namusu alladhi nazzala Allahu ala Musa. Èyí ni namus, arìngẹ́lẹ́, arìn pẹ̀lẹ́pẹ̀sẹ̀ olódodo tọ́lọ́hun fi ránṣẹ́ sí ànábì Musa, bó ti ròyìn òun ni ó jẹ́. Ìyẹn Malaku Jibrilu ni wọ́n ń wí yẹn, tọ́lọ́hun ló jíṣẹ́ àwọn ànábì Ọlọ́run.
Wọ́n wá jíṣẹ́ fún wọn. Bàbá yìí ò dákẹ́, wá ní ya laytani fiha jadha'a. A kò bá dáa jù kí n kú láyé ní ọ̀dọ́. Laytani akunu hayyan idh yukhrijuka qawmuk. A ó mà ṣe o tí màá tó kù láyé nígbà tí iṣẹ́ yìí ó dé wá bá ọ ní tòótọ́, tó mọ̀ wá iṣẹ́ yìí fáwọn èèyàn, táwọn èèyàn àwọn èèyàn rẹ̀ wà lé ọ jáde kúrò nínú ìlú tó wà. Faqala Rasulullahi sallallahu alayhi wa sallam. Ah, nígbà táwọn ànábì gbọ́ bẹ́ẹ̀, ànábì wa ń béèrè pé awa mukhrijayyahum, awa mukhrijiyyahum, ṣé ìyẹn ni pé tó bá yá wọn à lé mi jáde kúrò nínú ìlú yìí? Ànábì ń béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ Waraqatu bin Nawfal, bàbá àgbàlagbà yìí tó jẹ́ ọmọ àbúrò bàbá Khadija, ìyàwó Ànábì wa Muhammad. Qala na'am, bàbá yìí ní bẹ́ẹ̀ ni. Lam ya'ti rajulun qattu bimithli ma ji'ta bihi illa udi. Sórí ohun tó mú wáyìí, ẹnìkan ò ṣáájú rẹ̀ rí tó múrú rẹ̀ wá, irú òdodo tó dé wá bá ọ yìí. Gbogbo àwọn tó wá ṣáájú ẹ pẹ̀lú ẹ̀, wọ́n gbógun tì wọ́n ni. Wa in yudrikni qawmuk ansurka nasran mu'azzara. Wa in yudrikni yawmuk, tó bá yí pé mo kù láyé tí iṣẹ́ yìí bá fi bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí pèpè, màá jóná lọ́wọ́ gidi fún ọ, màá dúró lẹ́yìn ẹ, màá tì ọ́ lẹ́yìn, màá dáàbò bò ọ́. Thumma lam yanshab Waraqatu an tuwuffiya. Kò wá pẹ́, kò jìnnà kíṣẹ́ tó bẹ̀rẹ̀ sí máa dé fanabi wa Muhammad kan tó di máa jíṣẹ́ fáwọn ènìyàn. Bàbá yìí ó fi ayé ńlẹ̀. Èyí ni jẹ́ àdìsá àkọ́kọ́ gẹ́gẹ́ bí ohun tí mo wí pé ohun tá a sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí ni pé báwo ni iṣẹ́ máa ń sọ̀kalẹ̀ fanabi wa Muhammad. Àdìsí tí mo kà yẹn, àdìsí kan ṣíwájú ẹ̀, èmi ni mo fẹ́ gbé ká gbé lórí àdìsí yẹn. Ẹ wá dẹ̀ tí ẹ mọ agbádìsí kejì tí òun náà ò jìnnà síta kọ́kọ́ yìí. حدثنا عبد الله بن يوسف قال أخبرنا مالك عن هشام بن عروة عن أبيه أن عائشة أم المؤمنين رضي الله عنها أن الحارث بن هشام رضي الله عنه سأل رسول الله صلى الله عليه وسلم فقال: يا رسول الله، كيف يأتيك الوحي؟ Aisha, ìyàwó òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, kọ́lọ́n kó yọ́nú sí, kọ́lọ́n kó kẹ́ gbogbo àwọn tí wọ́n ṣáájú Aisha náà tá a ti dórúkọ tí wọ́n gbà dí sí yé wa. Aisha sọ báyìí pé Al-Harith ibn Hisham, sàábì kan ní òun náà, kọ́lọ́n kó yọ́nú sí, ó ń bi òjíṣẹ́ Ọlọ́run níjọ́ kan, ìyẹn Ànábì wa Muhammad. Faqal, wá sọ báyìí: ya Rasulallah, mo pèlè òjíṣẹ́ Ọlọ́run, kayfa ya'tika al-wahy, wí fún wa báwo ni iṣẹ́ tí máa ń dé wá bá ọ, tó máa ń jẹ́ fáwọn àlè ọmọ tó ń jẹ́ fún wa, báwo ni iṣẹ́ yìí, báwo ni iṣẹ́ yìí máa ń wá bá ọ. Ẹ̀rí bó ti bẹ̀rẹ̀ yẹn lè ta sọ nínú àdìsí tọ̀hún. Ẹ̀rí báwo ni máa ń wá wá níkẹyìn tó bẹ̀rẹ̀, òun ni mo fẹ́ pé kémi àtẹ̀yìn kájọ dẹ̀tí gbọ́ nínú àdìsí yìí. Àdìsí tí mo ń kà yìí, àdìsí ẹlẹ́kejì nínú tírà Bukhari, ó ṣáájú ti tọ̀hún àkọ́kọ́ tí mo kà nísìn. Nígbà tí Harith ibn Hisham bí òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé wí fún mi, báwo ni iṣẹ́ náà máa ń wá dé wá báwọ? Faqala Rasulullah sallallahu alayhi wa sallam, Òjíṣẹ́ Ọlọ́run wá sọ báyìí pé ahyanan ya'tini mithla salsalatil jaras. Nígbà míì ìmọ̀ ń wá bá mi ní bí ẹni pé agogo ń dún. Ẹni agogo tó máa ń lù gbélégbélé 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 gbélégbélé, bẹ́ẹ̀ ni máa ń wá dún, bẹ́ẹ̀ ni máa ń dún sí mi. Wa huwa ashadduhu alayya. Èyí tí máa ń wá gbà míì tí máa ń dàbí pé agogo ń dún ẹ. Ẹ̀rí agogo tí bẹ́ẹ̀ àwọn ọlọ́jà máa ń gbé dáadáa, máa ń polówó ọjà gbólógbóló, àbí ní àwọn ṣọ́ọ̀ṣì míì tí wọ́n máa ń lò, tí wọ́n máa ń dún gbàùn gbàùn gbàùn. Ànábì ó lóun ní máa ń le fún mi jù ní gbogbo ọ̀nà tíṣẹ́ fi máa ń gbà wá bá mi. Fàyọ̀sọ̀mọ̀ àní, bó bá le tí mò ń gbọ̀n tó dàbí gbọ́ bẹ́ẹ̀ fẹ́ mẹ́mí lọ, ẹ̀mí mi lọ, bá sì yá yóò sì tú mi lẹ̀, ìsì rà láfíà. Wàkọ̀dọ̀ wà áìtọ́ ànùhùnmá kọ́ọ̀lù. Àmọ́ iṣẹ́ tí Málàkù Jibril bá mú wá nígbà yẹn, torí gbogbo dúdú tí mo ní ó dàbí pé kó máa dún bí agogo yẹn, iṣẹ́ ní ń ṣẹlẹ̀ ńgbà náà, ń sì ti gbọ́ ohun tó wí, yóò sì ti yé mi. Ẹ̀rí. Wa ahyanan yatamathalu liyal malak rajula fayukallimuni fa a'i ma yaqul. Nígbà míì Malaku Jibril yóò sì wá níwà ọkùnrin, young boy, yóò wá níwà ọmọkùnrin, yóò sì máa wá bá mi sọ̀rọ̀, báyìí lọ́ba rẹ wí o, báyìí lọ́ba rẹ wí o, báyìí lọ́ba rẹ wí o, báyìí lọ́lọ́run wí o. Fa a'i ma yaqul. Ní tí bá sì ń sọ, ìmọ̀ gbọ́, yóò máa yé mi. Qalat Aishatu radiyallahu anha. Aisha náà wá sọ báyìí, kọ́lọ́n kí ó yọ́nú sí. Ó ní walaqad ra'aytuhu yanzilu alayhi al-wahyu fil yawmi ash-shadidi al-bard. Ó ní mo rí òjíṣẹ́ Ọlọ́run ní láwọn ìgbà kan tó ṣe pé wáàyí máa ń sọ̀kalẹ̀ wá bá yẹn, pé iṣẹ́ Màláíkà Jibril máa ń wá jíṣẹ́ fún lákòókò tó ṣe pé òtútù wà lótútù tó lágbára gidi. Ọ̀yá sí mu àná báwo bí bá bí iṣẹ́ yìí bá mú ànábì gidi, tó bá sì yá wọ́n tó kalẹ̀, bí wọ́n bá tó báyìí wá inna jabinahu liyatafassadu araqa. Gbogbo orí ànábì báyìí, ànábì àmọ́ aláàgùn, ó wà máa dà ẹ̀rí òtútù wà, ó òtútù ti wà tó ẹ̀rí, torí iṣẹ́ yìí kì í ṣe ohun tó easy, kì í ṣe ohun tó rọrùn tí máa ń dé wá bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin tèmi lórí ìpàdé pẹ̀lú súnà Ànábì wa Muhammad nínú Sahih Bukhari, ẹ̀yin tèmi nínú Sunna TV, àti àdìsá àkọ́kọ́ àti àdìsá kejì, ẹ jẹ́ kí a padà sẹ́yìn ká lọ wo àwọn àǹfààní wo ló tiẹ̀ wà nù ẹ̀ nínú àdìsá Ànábì wa Muhammad àti tàkọ́kọ́ àti tèkejì. Báwo ni iṣẹ́ máa ń wà fún ẹ̀rí, báwo ni iṣẹ́ náà ṣe bẹ̀rẹ̀ fún, báwo ni iṣẹ́ ọ̀hún máa ń wà fún. Àkọ́kọ́ ń bẹ̀, gẹ́gẹ́ bí mo ti mo sọ nínú ìjókòó nínú ìpàdé wa ti jẹ́ ló báyìí náà lèyí náà, bàbá ní ànábì sọ̀rọ̀ ìbá bá bí tí làákàyè tèmi bá mú ìmọ̀ máa yọ àǹfààní yìí wà nù ẹ̀, àǹfààní yìí náà wà nù ẹ̀, wọn náà tún méyìí bẹ́yìí náà bá gbọ́ tẹ bá farabalẹ̀ dáadáa ọ̀rọ̀ ànábì ń tọ́rọ̀ ni ó sọ ní sọ, èyí náà tó ráǹfààní mi ń bẹ̀, ó tún lè pọ̀ ju èyí tèmi bá sọ fún yín lọ. Àti pé ẹ má gbàgbé àkókò tèmi ń lò ń bẹ́ẹ̀ àkókò díẹ̀ ni, bẹ́yìn bá wò ó bó ṣe láàrin ẹbí, láàrin nínú ibi iṣẹ́ ló láàrin ìlú, ẹ tún máa rí àwọn àǹfààní tó máa jẹ mọ́ ohun tánàbí sọ yìí sallallahu alaihi wasallam, nítorí pé la yantiqu anil hawa, kì í sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ ẹnu. Iṣẹ́ tó sì dé wá bá a yìí tó ti jẹ́ tánàbí sì wá jẹ́ fún wa òdodo nínú iṣẹ́ ni tí ò lẹ́gbẹ́. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ ẹ̀kọ́ lọ bá nàbí wa Muhammad. Ẹ máa wá tẹ̀lé mi lára àwọn àǹfààní mélòó kan tí mo rí mú wá fún yín látara àdìsí àkọ́kọ́ àti tìkejì. Àkọ́kọ́, anna ru'ya juz'un minal wahyi. Kásùn kálálà ìpín kan ni nínú ìpín tíṣẹ́ fi máa ń wá dé báwọn ẹni Ọlọ́run. Ó bẹ̀rẹ̀ látòrí àwọn ànábì Ọlọ́run.
Sallallahu alayhi salawatullahi alayhim ajma'in. Ẹ̀rí kálálà òun náà láwọn ẹ̀kọ́ tiẹ̀ nínú Islam tó yẹ kí mùsùlùmí ọmọ. Ẹ̀rí ìpàdé òní yìí ṣe lórí àlá, àmọ́ àwọn àǹfààní tí ń bẹ nínú àsọ́lẹ̀ Ànábì wa Muhammad tá a gbọ́, mo fẹ́ fi máa là á fún yín pé ó yẹ kí mùsùlùmí ọmọ nǹkan kan nípa àlá o, torí ohun tí ẹ̀ ń fi àlá dálẹ̀ lónìí ẹ̀bàjẹ́ pọ̀ mbẹ́ o. Ẹ̀rí àlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní arru'ya alhasana min ar-rajuli salih juz'un min 46 juz'an min an-nubuwwa. Ó ní àlá tẹni ire bá lá, àlá tó dá tẹni ire bá lá, ìpín kan ní nínú ìpín 46 ọ̀nà tá a fi ń ránṣẹ́ sáwọn ànábì. Ẹ̀rí yẹn ni pé bẹ́ẹ̀ni ire bá lálàá tó bá dáa, Ọlọ́run ní nǹkan ṣe pẹ̀lú àlá yìí nìyẹn. Ó yẹ kó kẹ́kọ̀ọ́ kan bẹ́ẹ̀ nígbà tílẹ̀ bá mọ́ látara àlá tó lá. Àlá oríṣi mẹ́ta sì lálá gẹ́gẹ́ bá Ànábì náà ti sọ fún wa. Ẹ̀rí torí gbogbo ẹ̀ náà ní dàrú mọ́ yín lónìí, lẹ́ẹ̀fi mọ̀ èyí tọ́kàn nígbà tẹ́ bá lálàá bò ṣe. Ànábì ní àrùyà sàlàsà, mẹ́ta làlá. Faruya bushra min Allah ta'ala. Àkọ́kọ́ làlá tẹ́yìn ó là tí ó jẹ́ pé ìró òdùn ní látọ̀dọ̀ Ọlọ́run, ń jálá òdodo fún bó ti láyẹn lára ohun tó lá ní dáadáa náà ó ṣẹ. Ẹlẹ́kejì, ru'ya tahzinu mina Shaitan. Ìpín kejì, àlá tó pé ṣètọ́nù ni ó gbé wá láti lè kó dààmú bá ọ, wọ́n ni ó fura. Àlá ẹlẹ́kẹta, ru'ya yuhaddithu biha al-insanu nafsahu fayaraha fil nawm. Yẹn làlá ohun tẹ̀yàn ti ṣe, bóyá o ti ṣe lọ́sàn-án, ẹ̀rí ó wà lálàá lórí ẹ̀. Àwọn àgbàlagbà, àwọn àfáà wa, àwọn ọmọ mápèjú wa ń pẹ́ ni tí ó jẹ kẹ́yìn jẹ búrẹ́dì lápèjúwe tó jẹ́ lájẹranjú láì rómi, omi wù ọ́ mu lákòókò tó ń jẹ ò rómi. Àbò bá sọ wà lára mi, wàá wẹ̀ wàá wà ní odò tó ń wẹ̀, àbí o kàn rí àwọn èèyàn kan wọ́n ń gbómi sí ọ lẹ́nu, àbí ẹnìkan ń gbómi sí ẹ lọ́wọ́. Àlá yẹn, àlá ohun tẹ̀yìn lá ní oríṣi mẹ́ta tàlà pín sí ni. Èyí ni a ní sọjù nípa àlá kó máa jẹ́kọ̀ọ́ kan. Ẹ̀kọ́ ẹlẹ́kejì ni pé ohun tẹ̀yìn bá ti ń ṣe láti kékeré, ẹ̀rí àwọn sábà bá yàn dàgbà. Ànábì wa Muhammad fúnra rẹ̀ ni mo ń lọ jókòó ìgbókò láàrin èèyàn, yóò mọ̀ dájọ́ sì ṣe fọlọ́hún torí pé ó ti ń re fúnra rẹ̀ pé ohun táwọn ìjọ mi ń sìn yìí ìyẹn kò gbọ́dọ̀ jẹ́ yẹn lọ́lọ́hún. Ẹ̀rí kíṣẹ́ ọ̀hún tó wá dé wá bá ẹ mọ̀ lákìsí ẹ̀ lára àwọn ọmọ yín. Ẹ̀rí báwo làwọn náà ti máa ṣe, tó bá jẹ́ wà dáadáa ni ẹ jẹ́ wọ́n dà wá sórí ẹ̀, tó bá jẹ́ wà tí ò dá kékeré ni ẹ ti máa gbìyànjú láti gbà lọ́wọ́ wọn. Èyí náà jẹ́ kọ̀ọ̀kan. Ẹ̀kọ́ ẹlẹ́kẹta, ẹ rí i pé ohun àkọ́kọ́ tó kọ́ jẹ́ tó kọ́ dé wá bá Nábì nínú iṣẹ́ òun ni iqra, òun ni pé ẹ̀yà máa kà á jẹ̀mọ́ ẹ̀ máa nímọ̀ ní kó tó dé iṣẹ́ tí ó ṣe. Ẹ̀rí Ànábì kọ́ nímọ̀ yìí pé Ọlọ́run òun lọ́ba tó dẹ̀dá, khalaqal insana min alaq. Ẹ̀rí akọ́fi Ọlọ́run mọ Ànábì, Ànábì kọ́ mọ ohun tí ó ṣe ná kó tó dé di iṣẹ́. Ẹ̀yin tèmi, ìmọ̀ ni ẹ wá kẹ́ ẹ tó máa sọ nípa Islam. Ẹ̀rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ nípa Islam, àfáà ni ẹ jẹ́ ná. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ mọ̀ bomi sẹ́yìn ìgbà ni ẹ̀sìn yẹn náà lẹ́kọ̀ọ̀kan. Lára ẹ̀kọ́ tí ń bẹnu àwọn àdìsí yìí ni pé bẹ́ẹ̀ yóò bá mọ̀ nípa nǹkan bí wọ́n bá bí kó sọ pé mọ̀, ó sì fúnra rẹ̀ lálàáfíà. Torí ìgbà tán ni mọ̀ ká níbi ni mi ò jẹ́ nìkan tó mọ̀ nǹkan kà. Ẹ̀rí ojú ní tì mí, mo fi fèsì bẹ́ẹ̀, wá fèsì bẹ́ẹ̀ yóò lè ba nǹkan jẹ́. Ẹ̀sìn yẹn náà lẹ́kọ̀ọ́. Alákarùn-ún láwọn ẹ̀kọ́ yìí òun ni pé bẹ́ẹ̀ bá níyàwó tó bá dáa, A máa jẹ́ náà lọ́wọ́ fún yàn lẹ́nu gbogbo ohun táyàn máa ṣe ní nǹkan dáadáa. Ẹ wo ìgbìyànjú Khadija radiyallahu anha wa an jami'i ummahatil mu'minin. Ẹ̀rí níbi pé kánàbí ní fọkànbalẹ̀ fi ṣiṣẹ́ yìí. Àfa bó bá lọ fẹ́ yọ kan yòókù nínú ìyàwó, bó bá ti ní funfun ni yóò mọ̀ ní dúdú ni, kò ní fún ọ lọ́kànbalẹ̀ ńlé dépò ó fi iṣẹ́ yìí ṣe nírọ̀rùn. Bí ìyàwó bá dà, ajẹ́rùn lọ́wọ́ ọkọ ìṣẹ́ náà lẹ́kọ̀ọ́ alákarùn. Ẹlẹ́kẹ̀ẹ́fà, ẹ̀rí bẹ́ẹ̀ bá bí nǹkan bá rúyàn lójú, ẹ̀ máa ń wá lọ ọ̀dọ̀ ẹni tó mọ̀ nípa rẹ̀ ní. Làdíjà fún mú ànábì lọ́wọ́ ló fi mú lọ ọ̀dọ̀ Waraqatu bin Nawfal pé ó yá, ohun tó ń rí bàbá yìí àgbàlagbà ni, ó sì nímọ̀ díẹ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ wá kọjá. Ẹlẹ́keje, kò tí bó ti tó lẹ́yìn àwọn àgbàlagbà a máa ní ẹnìjà ò bá ní pẹ́ra rẹ̀ lọ́kùnrin. Àà ànábì náà orí wa orí ìjayà níbi ohun tó dé wá bá tí ò lérò. Bẹ́ẹ̀ náà nígbèsí ayé ọmọ ènìyàn. Ẹ̀rí kìí ṣe gbogbo tí èèyàn máa ń lérò àbí tẹ́yìn tó dọ́gba fún yàn lèèyàn máa ń rí. Ẹlẹ́kẹjọ, wọn ni pé bẹ́ẹ̀ bá fẹ́ wá mọ̀ lọ́dọ̀ ẹni tí onímọ̀ lèèyàn máa ń wá lọ. Ẹ̀rí èèyàn wá mọ̀ lọ́dọ̀ ẹni tí ò ní mọ̀, yálà ìmọ̀ akéwò yìí ni, yálà àmọ̀ òwe ni. Bẹ́ẹ̀ náà àwọn iléèwé tí wọ́n ń ṣe dáadáa, ẹ má máa wọn ọmọ yín lọ. Ó bá ọmọ ó bá kọ́ṣẹ́ pàápàá, yóò bá ṣòwò ẹni tó mọ̀ òwò ṣe ni ó mọ̀ ọmọ rẹ̀ sọ́dọ̀ rẹ̀, yóò bá kọ́ṣẹ́ tó mọṣẹ́ náà ni ó mú sọ́dọ̀ rẹ̀. Ẹ̀rí èyí náà ó jẹ́ àǹfààní kan. Ẹlẹ́kẹ̀ẹ́sán, òní yóò jẹ́ kẹyìn tí màá fi dúró ní torí àkókò. Tí nǹkan bá le lónìí tó lé kókó, sayaj'alu Allahu ba'da usrin yusra, ń padà wá rọ̀ ni. Lé kókó kan yìí wà títí. Ẹ̀rí pé kínní yìí, ah, irú ìwọ lè yí o, gbèsè yìí ló pọ̀ ju o, irú èwo lè yí o, àárẹ̀ yìí náà lágbára o, mọ̀ fọkàn sọ́lọ́run, yóò wá padà dá, yóò wá padà rọ̀. Ẹ̀yin tèmi, èyí ni ò bá jẹ́ níbà ṣókí nínú ìjókòó tòní, àwọn ẹ̀kọ́ tá a rí nínú báwo ni Ànábì ti bẹ̀rẹ̀ iṣẹ́, báwo ni iṣẹ́ yìí ṣe wá ń dé wá bá. Ọlọ́run kó bá wa kí Ànábì wa Muhammad, àtàwọn aráàlú Ànábì wa Muhammad, àti àwọn sàbí Ànábì wa Muhammad, àtàwọn náà táwọn tẹ̀lé gìgísẹ̀ Ànábì wa Muhammad. Ọlọ́run kó kẹ́ wa o. Ilé iṣẹ́ wa yìí, Sunna TV Yorùbá, ọlọ́mọdé iṣẹ́ yìí ó bàjẹ́. Àwọn tí ń ṣiṣẹ́ tẹ́ẹ̀ fi ń rí wa, tẹ́ẹ̀ fi ń gbọ́ wa, àwọn ẹnìkan ní o, ìyẹn làwọn tẹkinísíẹ̀n. Ọlọ́run kó dúró táwọn náà, kó fún wa níṣẹ́ yìí ṣe nírọ̀rùn. Àwọn tí ń ná owó tó, Ọlọ́run tó ní bíbà àṣírí, àṣírí yóò ní tú o. Ẹ̀san tí wàá bẹ́ẹ̀ torí abákòókò yìí ti wà bẹ́ẹ̀ ò bá pera rẹ̀ lọ́kùnrin lólùgbàgbọ́ òdodo, yóò mọ̀ fọwọ́ lọ́wọ́ ni. Owó eré kọ́ ni wọ́n ná lẹ́ fi ń wò wá o. Ọlọ́run mọ̀jà àṣírí wọn ó tú, Ọlọ́run mọ̀jà àṣírí wọn ó tú. Àwọn bàbá tí wọ́n ṣẹ̀ wá kalẹ̀ náà, láwọn àfáà tó kọ́ wa, láwọn bàbá náà tí wọ́n tọ́ wa, ẹni láwọn àfáà tí wọ́n kọ́ wa, àwọn bàbá wa ní Sàkété àti gbogbo àwọn àfáà ńláńláńláńláńlá, Sheikh Abdulaziz Adélọ́wọ̀ àti àfáà ńláńláńlá ní gbogbo òlu Benin, gbogbo àgbáláyé. Ọlọ́run kó ṣàlìjánà lábọ̀ wọn láwọn tí wọ́n ti wọn tí wọ́n kò láyé nínú wọn, Ọlọ́run kó jẹ́ kí wọ́n lálàáfíà lò. Àwọn bàbá tí wọ́n sì tọ́ wa lára àwọn náà ni bàbá wa Seifuddin Àríkọ́ṣe. Ọlọ́run kó jẹ́ kí á mọ̀ dá fún bàbá yìí. Ẹ̀yin bàbá yìí náà ń dá, Ọlọ́run jẹ́ yìí ó bàjẹ́. Àwọn ọmọ náà, Ọlọ́run jẹ́ kí wọ́n rá àwọn tí ó gbẹ̀yìn tí wọ́n náà láwọn ọmọ tí wọ́n mọ̀ ṣe dáadáa tí wọ́n ń ṣe. Èyí náà ni ó bá jẹ́ ìpàdé tòní. Ọlọ́run àbẹ̀ ọ́, má ṣe yìí láṣẹ mọ́ fún wa. Ramadan bí tá a bá dé, àdúpẹ́ fọlọ́run. Èyí tó kù náà, Ọlọ́run má ṣe ṣe gbígba rẹ̀ nírọ̀rùn fún wa. Jẹ́ wa bá níbi tó gbé lérè abẹ́ ẹnu Ọlọ́run fọlá rẹ̀ fi wọ̀ yáàfi wa fúrí ẹ̀ṣẹ̀ wa jì wa fọ̀nà rí mọ̀ wá yàwá ya ṣètọ́n gbàdúrà wa jù báyìí lọ, ṣe wá lẹ́ni rẹ láyé, ṣe lẹ́ni rẹ nínú sàárè wádìí gbangba àlèkè àmọ̀ ṣe alọ́mọgìrì lẹ́yìn Ànábì wa Muhammad. Hada wa salli wa sallim wa barik ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
من غيرك قلت حيلتنا، بك يا الله تعلقنا، بك يا الله.